Gbogbo ọkùnrin ò gbọ́dọ̀ dàbí Kúnlé nínú eré àgbéléwò Treasury yìí. Ah, ẹ̀yin tèmi, ǹjẹ́ ti wo Treasury? Tẹ́ bá tí wò, ẹ tara ṣàṣà lọ sórí Libra TV. Níbo ẹ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ Treasury lélẹ́yìí. Ẹ wo nǹkan tí Kúnlé ṣe. Ẹ pápápá ni mo fẹ́ ṣe tèmi, mi ò fẹ́ gba àsìkò yín rárá. Ẹ wo obìnrin tí ó fi ọkàn tọ́. Nǹkan tó ṣe tí obìnrin yẹn wò wípé ó ṣe òun ni wípé pẹ̀lú bó ṣe máa ń gbé fóònù ẹ̀ lẹ̀, kò jẹ́ kí obìnrin yẹn fura sí ìyẹn ìyàwó ẹ̀, ìyẹn ìyàwó Kúnlé, kò jẹ́ kí ó fura sí òun wípé òun ń yànlè. Ẹ wo irú dangerous game tí Kúnlé ń play láàrin obìnrin mẹ́ta. Ó ti níyàwó kan sí Nàìjíríà tẹ́lẹ̀, ó wá ní pé kí eléyìí kó bẹ́ẹ̀ sponsor ọmọ yẹn tí wọ́n bí fún, tí yẹn bí fún ẹ, ó wá ń kówó fún yẹn Nàìjíríà, ó tún wá kí àbúrò ẹ̀ mọ́lẹ̀. Àá, irú Kúnlé báyìí kò gbọdọ̀ pọ̀ láwùjọ rárá. Ó yẹ ká ṣe kí ni, ká lẹ̀ kó pa, ká lẹ̀ kó pa ni, tàbí ká fún lọ́rùn pa, tàbí ká ṣe kí ni, ká fún lọ́rùn pa. Èyí tèmi, ìwà tí Kúnlé wù yìí kì í ṣèwà dáadáa rárá. Ṣé wàá rí àwọn obìnrin ìlú òyìnbó kàn dàbí àwọn ti Nàìjíríà. Ọmọ ọmọ ọgbọ́n, ó yà ṣe kí ni, ó ta gbogbo property, ó yà ṣe kí ni, ó gbèjà. Àmọ́ èmi ń wò nípa property yẹn, báwo ló ṣe máa ta property láì jẹ́ pé ọkọ ẹ̀ mọ̀ nípa ẹ̀? Ó lè ní ìwé lọ́wọ́ lóòótọ́. Ṣé ẹ mọ̀, mò ń wò bákan bákan pé ó ṣeé ṣe ṣá pé ó dá ta lé láì jẹ́ pé ọkọ mọ̀ nípa ẹ̀, tàbí kó jẹ́ pé nígbà tí ìwé ilé original copy ti wà lọ́wọ́ ẹ̀, ó kàn ṣe kí ni, ó tender gbogbo ẹ̀, ó dẹ̀ ṣe kí ni, ó ta gbogbo ẹ̀. Ìtí àwọn ilé tí àbúrò náà tà ní Nàìjíríà, ìyẹn Rótìmí Sàlámì, ṣé ìyẹn náà ó dà pé ọwọ́ ẹ̀ làwọn ìwé wà, ìyẹn náà ṣe rí ta ló ṣe kí ni, ló ṣe jojú ẹ̀gbọ́n, torí pé ẹ̀gbọ́n ẹ̀ bá wí. Ẹ wò ó, ìwà wa, ẹ jẹ́ kó dáa, torí ìwà wa Kúnlé tí ò dáa, òun ló jẹ́ kó jẹ́ kí ni, kí wọ́n bá yí ẹ̀jẹ̀ délẹ̀délẹ̀. Irú ẹ̀kọ́ tó yẹ kó máa kọ́rú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, òun nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ilé ayé lẹ̀san wà, kò sí ìwà tí ẹ̀dá bá wù tí ò ní kẹsàn. Ṣé rí pé Kúnlé kó ẹ̀sùn ẹ̀? Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ó máa padà ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọkùnrin olójú kò mú ò lọ. Tẹ́ bá tiẹ̀ máa ṣìṣekúṣe, á ó ti wá ṣe kinní ju àbúrò ẹ̀. Òun ṣe òun fún àbúrò lóyún, àbúrò tún bímọ, ó tún lóyún ẹlẹ́ǹkejì, ó tún ó ṣẹ, ó tún bínú pé kí ló dé tó fi máa ṣẹ. Ah, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò gbọ́dọ̀ máa gbé láwùjọ àwọn èèyàn. Ìwà tó dẹ̀ dá, nǹkan tó dẹ̀ dá náà ni ó ti kó ẹ̀sùn ẹ̀ yẹn. Ẹ̀yin ẹ wo, ẹ̀yin tèmi, mi ì fẹ́ gbà àkókò yín. Ẹ ká ṣáà máa ṣe dáadáa. Eré àgbéléwò tí ẹ máa kẹ́kọ̀ọ́, tẹ máa rọ́gbọ́n kọ́nú ẹ̀ ni. Àmọ́ eré àgbéléwò tí ó jẹ́ wípé ìlú òyìnbó ni wọ́n ti ṣe púpọ̀ nínú ẹ̀. Ìtàn ṣe ní Nàìjíríà kò ju bóyá bíi abala mẹ́rin sí márùn-ún lọ. Ẹ̀yin tèmi, màá tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.